Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
To bless them. Let him keep them, protect them from evil friends, if from evil friends. I pray that they enjoy their home in the mighty name of Jesus.
Ó beautiful. Ó sexy. Ó radiant. Ó sexy. Yọmọ. Gorgeous. Ayademi. Yọmọ. Ó beautiful. Ó beautiful. Ó sexy. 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 Ah, mọ́mí yóò apẹ́láyé, mọ́mí yóò wà jẹ́ ọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Afọlójú afọlápá kò sẹ́nu sílá àkóso ẹ̀. Mọ́mí yóò.
To wish Chioma and David a very happy married life.
They are a couple I've admired for a very long time, and I'm happy to see today come to pass. I know Chioma is a great girl, and she's going to make a fantastic wife. I also know that Davido loves his wife very much, and he's going to take very good care of her. I wish them well. I wish them a happy married life. God bless their marriage.
This is a very nice one. We just wish them the best, and we'll advise that they keep up the love. You can see that they both love each other. They should keep it up.
Orúkọ mi ni Alhaja Zainab Adéjọkẹ́, ìyàwó Dr. BT Salami. Inú mi dùn pé mo wà ń bíbá ilé ni. Mo dẹ̀ gbàdúrà fún ọkọ àtìyàwó kọ́lọ́run Elédùmarè kó wà pẹ̀lú wọn, kí èṣù má yà wọ́n, kí ìbànújẹ́ má ṣe kàn wọ́n láéláé, kọ́lọ́run ọba kó wà pẹ̀lú wọn. Ká bára wọn gbé títí títí títí, ọkọ gbó, aya gbó ni kọ́lọ́run ṣe wọ́n.
Incredible joy of emotion because of Chioma and Davido as we celebrate them today, our dear daughter and our new son. Chioma Roland Ejiofor was born sometimes in the 90s. Somebody here is standing, I won't tell you when. All right. He was born in Port Harcourt, and she went to Montessori Primary School, and then thereafter went to Bethany International Academy in Jos, therefore proceeded to Bangkok, where Davido saw this damsel and could not sleep. Yes. No, I need to tell you the truth. Many, many times we try to scatter this show. We say, no, Davido, we don't want. But every time we drive Davido away, he go back here, they come. They beg every time. So we now say, what God has joined together, let no man put asunder. We didn't want to be part of those who will become put asunder. So we had no choice. When David began to cry and cry, he will sneak and come and beg Daddy, please beg her for me. Aha. Amen. So, this beautiful damsel, Chioma, because of her you came here today, and her coming to our life was a sure blessing. She's a child that was well brought up. She can never insult you. She's not rude. She has humility. She has respect. She is beautiful. She is balanced. She is elegant. Okay, I'm sure that that's why Daddy also pursues us and say, ah, mommy gbọ́dọ̀ fẹ́, I mean, bọ̀bọ́ mi ọmọ mi gbọ́dọ̀ fẹ́ baby. Am I correct with that? All right. So that is why I will give God praise for that. As a mother, we all stand here today to watch through the pains, the challenges we had through this season when we were together. In it all, the Almighty God gave us victory. And that is why we are here. I would not like to take your time because my speech is a little bit, just maybe about 5 minutes, but I'll reduce it. So our partners, our in-laws, you are now a part of our family. Mommy Dupe, the Adeleke's, all the Adeleke's, we are now one, and we welcome you with an open arm into our family, with a wide open arm into our family. Chioma is a good cook, and we taught her very well. This is not, we are bragging about it, because I'm sure David have tested and also have seen. So therefore, we brought these following items. Number one, we brought some symbolic issues. I mean, symbolic, these things are just symbolic. She may not use them in the house because we're in a new generation. But without the old school, there can never be a new school. Yes. So therefore, we have the pots. This pot symbolizes that, you see the way she's big. I mean, the pot is big. The first time I went to Dave, I mean, to Chioma's place, I saw that even guys who are older than her were calling her mommy. I said, how come? Until I entered the kitchen.
And I saw the secret of a shoulder pie. Therefore, Chioma, this pot is to make sure that David is to make sure. Amen, somebody. Amen. Do we have a witness in the house? So this symbolizes. That's a good one. So this symbolizes the fact that Chioma will always cook for her husband and will never allow him suffer hunger. Do you know, even if David is traveling, she package her food in warmer and she travels. Yeah. So David don't really want to eat outside. He doesn't like it. He must ask, please, babe, how far? So Chioma, this is the pot for you. Make sure it continues to be on fire. Yes, and all the staff, everybody, hospitality is A1. We have a small pot, I mean, mortar. Can yeah, bring it up with a pistol. This is the original blender. This is the what? Original blender. All right? So you cannot tell me that there's no blender in the house. We have broom. We have broom. This is to ensure that your husband's bedroom is always there, clean. All right? And then we have the chopping board. This one is to slice and chop all your choppables, your vegetables and everything. All right, that needs to be chopped. And of course, I do know, we all do know that you have come into the house of a man that is popular. So therefore, we decided to add bigger spoon because we know you have to cook for more people. So we have the frying spoon, and then we have the main spoon, and then we have the stick for turning, which we call the turning stick. We leave it. Let us not go into the big, big grammar names. And then we have the pestle. I trust you that this pestle is not meant to pound David's head, but it's meant to pound yam. So when you pound the yam and give to him, his head will correct. Amen. Because when the pounded yam fell, is that not what the Yoruba is? When you pound yam with this one, it's not like that machine. It go fell. By the time you finish eating this felle pounded yam in this mortar, oh my mama. Amen. The rest now. Then we have cold pots. How many of you agree with me that jollof rice from coal pot is A1? Because it cooks slowly. And this is a symbol not just for you to cook, but you will also be very patient. Are you there? Because it's not a fast cooking. When you use it to cook, the food doesn't get and then it's ready. It goes slowly, slow and steady. The Lord will take you through this journey, slow and steady. If you remember that song that says, there shall be showers of blessings. He said, we are not looking for the showers. We are looking for the what? We are looking for the showers and not the drops. Because when it drops, it will just bang, bang, and that's it.
Yes, my name is
But when you have a shower,
Chibika Chibu Akashankwere. We are the families of Chioma. So we came here because our daughter told us that she has seen somebody she wants to marry, and we're here to give her hands in marriage to David. And our prayer is that their marriage will blossom and become successful and wonderful without challenges. In Jesus' name, amen.
amen. When NEPA take light, you need a lamp. And I want to trust God that this is a symbol that your house, your home will be full of light. Because the Bible says when there is light, darkness cannot do what? Comprehend. David, darkness is in trouble. Yes. Can we bring the frying pan quickly? We are almost done. The frying pan, we have two types of frying pan. One is to fry garri and fufu. This one is to fry meat and chicken. And as you fry, You know that when you fry meat, you fry it sometimes it becomes golden and brown. As you begin to fry David, hello, in every way of life, he will turn out golden brown. Amen. Yes. Uh-huh. You go fry him spiritually because it's a mother, a woman of prayer. This one is a sieve. We all know what sieve is. This symbolizes that God will cause every dirty that want to dare to come to be sieved out of this marriage in the name of Jesus. Let's have the last fry pan. And again, that fry pan is the one for fufu, and it's a good one. This one is to pack your pounded yam or your fufu or eba. Then, of course, when you are in the kitchen, so that you will not have pain in your ankle, you will sit down in this akpoti. They say what you will see, a mother will see sitting down. If you are as tall as Iroko tree, you will never see it. It's a symbol that you are going to be a mother indeed. And you will teach your children the way of the Lord and to cook as well as you cook. We have a sewing machine. That sewing machine symbolizes the fact that David clothes no go tear again. So it means that all is ashiri. You know when the cloth tear, you go see say, see, But we use this one to sew am, go dey sew am. When it tear, you sew am. That means when things are falling apart, when it comes from business and it's down, just take the spiritual sewing machine. When I mean spiritual, no be hand, I want to teach you. Amen. Fasting and prayer. You comfort him. You give him food. You kiss him. You pet him. You know, say that last one. So you give him the last one treatment. So with the sewing machine. It's just a symbol. And the Almighty God will bless you in Jesus' name. And see that this is all we have for you. And we are going to present it to Mommy Dupe, and is going to further present it to you. You will not fall our hands. As you go on this journey, the Almighty God will go with you. Every member of this family, family and friends, their prayer is with you. Your life will never remain the same. David, we are looking forward to that day that you will be drawn again in the church. We are looking forward to that day that you will preach the gospel. Amen. So shall it be in the name of God the Father, in the name of God the Son, in the name of God the Holy Ghost. Hallelujah. Once again, congratulations. We hand you over to God. God bless you. Enjoy your marriage.
Ada Nwamadi. A wà nínú wedding Davido Chivido 2024. Wedding tá a wà yìí kì í ṣe wedding kékeré o. Nǹkan tó ṣẹlẹ̀ ń bí báyìí, nǹkan gidi gan-an. In fact, ẹni tó bá wá sí wedding yóò miss gan, because nǹkan tí wọ́n ṣe ń bí báyìí, tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí, ẹ máa mọ̀ pé wedding ńlá ni àwọn Davido ṣe. Advice mo fẹ́ advice fún wọn, mo fẹ́ ní kí wọ́n ní sùúrù fún ara wọn, kí wọ́n love ara wọn, kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, kí wọ́n ní understanding. Àwọn méjèèjì tí wọ́n bá ti ní understanding, kò sí nǹkan tí anything lè ṣe tí ó máa fẹ́ jà àfi àsùúrù. Advice mo fẹ́ fún wọn nìyẹn. And mo gbàdúrà pé kí Ọlọ́run Elédùmarè bless family yìí, kó wà pẹ̀lú wọn ní gbogbo ìgbà.
I want to assure you that by God's grace, anytime you see Chioma, she will tell you that she's being loved by everybody in Adeleke family. Thank you so much for giving us a beautiful daughter.
Hallelujah.
And I want my daughter. She's my daughter. Abi? Baba, Abi? Thank you. So thank you, and God bless you all.
Mo kọ́kọ́ àtìyàwó, Mo gbàdúrà pé Ọlọ́run á múlé wọn dúró, wọn ò ní rí èṣù tó máa yà wọ́n o. Mo dẹ̀ gbàdúrà fún wọn pé láti ìsìn lọ, èṣù ò ní ráyè nínú ìdílé yẹn. Àmọ̀ràn tí mo ní fún wọn ni pé ká má gbọ́ advice lẹ́nu àwọn alàgàtà, ká má fọ̀rọ̀ wọn lọ̀yàn.
Okay, my name is Chief Mrs. Mabel Aipo. I am the auntie to the groom from his mother's side. I want to wish Davido and Chioma a happy married life. I want to equally advise them to be patient and tolerant of each other and to continue with their deep love, the deep love they have for themselves. They should continue with it. And I know that the sky will be their stepping stone. And this marriage will grow from grace to grace in Jesus' name. Amen.
Lola Adebusola Adeleke, please join us right here on stage. Please come up on stage, the First Lady of Osun State, Her Excellency Chief Mrs. Titilola Adebusola Adeleke. Please join us on stage. I'd also like to call on Her Excellency Dr. Mrs. Ibijoke Sanwo-Olu, the First Lady of Lagos State, Her Excellency Dr. Mrs. Ibijoke Sanwo-Olu. Please join us here on stage. And finally, I'd like to invite a very, very good friend of the family to also join us with the cutting of the cake, Senator Daisy Danjuma. Please put your hands together for her as she joins us here on stage. Please, can our three aunties please join us on stage very, very quickly so we can get this over and done with. I'd also like to invite the First Lady of Ogun State. Please join me as I welcome on stage Her Excellency Mrs. Bamidele Abiodun. Put your hands together for her as she joins me here on stage. The First Lady of Ogun State, Her Excellency Mrs. Bamidele Abiodun. The First Lady of Ogun State, Mrs. Bamidele Abiodun. Photographers, hold on. Let the First Lady of Ogun State please join us first. Ladies and gentlemen, it's raining First Ladies, it's raining Amazons, it's raining powerhouses, it's raining strong black women.
Orúkọ mi ni Ìyáàfin Modúpẹ́ Oyèlékè, 1975 set of Adventist Grammar School, Ẹdẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We thank God for this occasion. Our prayer is that their marriage will be permanent and they shall receive blessings, abundant blessings of the Lord. It shall be well with them. It shall be well with all the Adelekes in Jesus' name. The God Almighty will encamp round them, and there shall not be any danger in their lives. In Jesus' name. I congratulate them.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Anywhere you go to, anywhere you dey, hey, you dey shine, shine, you dey shine like
I'll be right beside you, like the wall of Jericho. They don't know, they don't know, they don't know what was going on. What I desire, what I desire, I'll be a soldier boy. I'm getting better in kung fu. You should know I got you, but you don't need to got me. I'll be right beside you. Everything that you do.
She be too small, but she whitey. Baba go run out for her. Say anybody when you if not be you, yeah. And if you ever say, I'll be going to Jamaica, you go run, you go run, you go run, yeah, yeah. I go run, I go run, I go run, yeah, yeah. I go run, I go run, I go run, yeah, yeah. Say you don't need to worry, anything you want to go. Say anytime you call on you, go run answer. Say anything you want, I say give me go do. He go do. Anytime you call, I give me go do. I go run, I go run, yeah. Jamaica run, I go run, I go run, I go run, yeah, yeah. I go run, I go run, I go run, yeah, yeah, yeah. I go run, I go run, I go run, yeah. When I kiss, when I kiss, when I kiss, everyone. Can I say, can I say, can I say, when I say, can I say?
Hey.
See my God, you give me, you give me, one more.
Ọ bụzi ka ibe mkpachasị asị, ọ bụzi ka ibe mmechasị. I believe I said you come love me.
I do for I do, I go for I go. You dey call your name,
Mommy, oh,
Give me
anywhere you go, anywhere you get your shine like sun,
another. You are
wonderful.
Hey!
Anywhere you go, anywhere you go,
Yeah. Whoa, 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 whoa. Yeah. Whoa, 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 whoa.
Cover face like Lamata, get me lava with no liquor. TikTok boys them Bastard we shut Oya Ijo Rababa, feeling good. Hey, music no need permission to enter your skin. Anyway, anyhow, you don't say you go. Music no need permission to enter your skin. Yeah. Anyway, anyhow, you don't say you go feel up. Ah, yeah. Oh. Wow. Yeah. Awilo. Ebuchika, Mobile, living like no other. I don't need to talk. You live it like no other. I don't need to talk. Awilo, Ebuchika, Mobile, you live it like no other. Ekwanya, Chupa, I know the talk how you go.
Ladies and gentlemen, make some noise for Chike.
I am Engineer Christian Chibuzo Agolu. I am the CEO of Hallelujah Educational Networks. And I'm here to honor the invitation of the family of the Ejiofors. Chioma is an amazing person. She shows truly that grace is possible. She shows that you can be with someone despite the naysayers, despite what people say. And I can also commend our brother David. He's an amazing guy, a guy full of love, a guy with a very great heart, a big heart, and both of them are going to make an amazing couple. And my prayer for them is that they will make the best, the best marriage ever. And I pray that God will continue to increase them, give them better understanding, and put things in order for their sake in Jesus' name.
Big fish! Every day we love fish! Big fish! Big fish! Every day we love fish!
You see, 2024, belongs to Davido. Whether you like it or not, Davido make a Tuesday look like a Saturday. I don't know how he did it, but he's a big fish.
Are you ready to sing?
Ladies and gentlemen, make some noise for Casey! That is not the last performance for tonight. So wherever you are, if you think you're having fun, it's about to get even hotter. We have a few more artists coming through tonight. So wherever you are, make sure you chill, relax. There's a lot to eat, there's a lot to drink. And we have a lot more performances coming up right here tonight at Chivido 2024, the baddest party of the year.
Ayé mà nípa tó gbàdúrà sókè sí bàbá òkú wọn má pòfo. Omi ta bọ́wúrà mọ́tò yẹ lẹ́ni. Bàbá jáyé rẹ̀ sọ̀rọ̀ kalẹ̀. Wá ṣòwò wá jèrè. Wá ṣòwò wá jèrè. Nígbà ṣàṣàdá ò. Hey, mo ṣàmìlà àdúrà tó gbé tán àdúrà mi. Sọ́ní bèbí ló ṣe wá jèrè. Ọpẹ́ lọ́pẹ́ Jésù sẹ́. Ọpẹ́ lọ́pẹ́ Jésù. Gómìnà Adémọ́lá. Mọ̀lẹ́ngẹ́ post. Ẹ̀dá tó lépa ní ọkà àbùkù sí. Máa dùn dídùn lábọ́ yìí o. Ayé ò bá dùn dídùn lábọ́ yìí. Òkú kì í jẹ́, ọ̀sà kì í jẹ́. Àṣírí ẹ̀kọ́ ò gbọ́dọ̀ tú lójú ẹ̀wọ̀n. Ayé ò bá dùn dídùn lábọ́ yìí. Ìrírí tèmi ti yá. Adémọ́lá olóore mi.
Shina Peter, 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 Shina Shina Peter, Shina Peter.
Shine, shine, Ina, Doctor, shine, shine, Rita, shine, shine, Ina, Peter, Malẹ̀kẹ̀ Dúpẹ́ náà, Malẹ̀kẹ̀.
Please, we need to clear the space. Can the bride and groom please sit? Ladies and gentlemen, we have a special presentation coming up. It's the tradition of the bride's family. They are going to be giving a special. We'd like to please call on the family members, the members. We'd like to call on the members of the family of the bride as they make their way up to the stage to make a special present. Not supposed to be here. Those friends have phones that can zoom in from wherever they are. Don't stress us on this stage, please. Bride, as they come forward for their presentation to the
Sàṣìnà lọ́dọ̀ ní mọ́ra ó kówó nílẹ̀, ó tún ṣiṣẹ́ kó ẹ má ṣe bá wí, olówó ni bàbá tó bí òun ló ṣe náwó bó ṣe fẹ́. Modern system ẹwẹ́nu rẹ̀ kẹ́tún wẹ́nu ọkọ. Modern system, modern system ló tún fi náwó. Ó dẹ́lẹ́ yọ rẹ̀ yọ. Ó dẹ́lẹ́ yọ rẹ̀ yọ. Ẹ̀wọ̀n tí nà Peter ẹlẹ́yọ rẹ̀ yọ. Sàṣìnà Peter mi ò. Ọ̀rọ̀ Adélékè, ọ̀rẹ́ gómìnà, ọ̀rẹ́ alága, ó dẹ́lẹ́ yọ rẹ̀ yọ. Bọ́mọdé bá lówó sẹ́, ẹgbẹ́ nílẹ̀. Bọ́mọdé bá lówó sẹ́, ìwà rẹ̀lẹ̀ tí sì náà wù ẹwọ́n nílẹ̀ o. Láìla. Ọ̀rọ̀ ó máa ń rọ̀ ó lọ́wọ́ tí dá mi. Àdáadáa o. Kíkú má pọ̀ tá ẹ kó lè ríran wò ó. Kíkú má pọ̀ tá ẹ o. Ọ̀tá ìbáyọ̀wẹ́ o. Ọ̀tá ìbáyọ̀wẹ́ o. Ọlọ́run ni ò jẹ́. Mo gbàdúrà sókè sí bàbá òbí wọn má pọ̀ tó. Ìnà ìta. Sí bàbá o.
Omi ta fóònù kò jẹ́ lẹ́gbẹ̀ẹ́. Bàbá jáyé ètò kalẹ̀.
Bàbá o. Ìnà.
Màmá jẹ́ òbórí
Àwọn pẹ́lá mìíràn tààtà ọ̀nàrẹ́bù aṣọ̀dúrẹ̀ lọ. Sínà ní méjì mẹ́rin mi nìkan ṣoṣo. Ọ̀tọ̀ ní Sínà Peter. Ọ̀tọ̀ ní Ọ̀nàrẹ́bù Sínà Peller. Aṣọ̀dúrẹ̀ lọ gbogbo Yorùbá láàrin. Ọmọ pòfẹ́sọ̀ mi lágbàgbà ó. Ó sì dá aláṣẹ ìdílé kò gbígbà. Ọ̀nàrẹ́bù Peter. Ẹ máa ní fẹ́lá mi. Fẹ́lá mi. Lọ́lọ́ mi fẹ́lá mi. Sínà. Ẹ má mú mi tì í. Nínú pẹ́lá. Oníkọ̀wọ́ kọ̀wọ́. Ẹ̀ka ìbò. Ilé ní tèmi tì í. Má pàdé ní tiẹ̀. Ilé ní tèmi. Àwòrán náà rí bù. Sọ́kì sọ́ọ̀sì. Sọ́tẹ̀ ẹ̀rí yẹn. Àwọn pẹ́lá. Àwọn olùkọ́ kọ́lá dé. Ọmọ rèé nígbà tó lè lápá. Ilé ní tèmi sí. Ọ̀rẹ́ dé bọ̀. Ọ̀nà orí ilé òkú lọ. Pẹ́lá pẹ́lá. Ọmọ pòròpásọ̀. Pẹ́lá. The more you do, the more you do. The more you do. Ọbẹ̀ kéékèèké, ìmọ̀sí dúró, ọbẹ̀ kéékèèké, àfẹ́ dúró, àdúró díẹ̀, ìmọ̀sí dúró, wọ́n ní ká dúró díẹ̀, ìmọ̀sí dúró, wọ́n ní ká dúró díẹ̀, ìmọ̀sí dúró, wọ́n fẹ́ gé kéèkì, orí gbogbo, wọ́n fẹ́ kéèkì. Ẹ̀gbọ́n rẹ̀ sẹ́sẹ́lẹ̀ sí Démọ́lá. Ìrì nílé rírè màmí lóde. Àwòrán yìí sàlámì máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Gàrí gbọ́dọ̀ yọ̀.
Ó ti ládùn tẹ́lẹ̀, àgbẹ̀rẹ̀ ní ṣúgà ń bẹ, láyé.
Àmì sàlámì, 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 sàlámì. Ẹnjiníà máa gbẹ̀ngẹ̀ bọ́ ẹ̀dá tó lè pàjọ́ bàbùkù sí. Olúwa tanná ẹ̀.
Ọ̀tá ẹ̀ lóhùn orí, Olúwa tanná, ọ̀tá ẹ̀ lóhùn orí.
Kò kàn ẹ́ o.
Ó bá fẹsẹ̀ kan, alára lára ó lò. Ẹ̀kọ́ òpẹ́kọ̀ọ́ yìí bá kù mọ́ igi lárúró. Iṣẹ́ Olúwa ẹ má tún òun ṣe tú rárá.
Àní Olúwa tanná.
Ọ̀tá ẹ̀ lóhùn orí.
Olúwa tanná o.
Ọ̀tá ẹ̀ lóhùn orí. Ó bá fẹsẹ̀ kan, alára lára ó lò. Ẹ̀kọ́ òpẹ́kọ̀ọ́ yìí bá kù mọ́ igi lárúró. Iṣẹ́ Olúwa ẹ má tún òun ṣe tú rárá.
Wọ́n ká sí tẹ̀lé bàbá tí gbé. Sàlámì, sàlámì ẹ̀ẹ́dìyà.
Sàlámì, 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 sàlámì,
Sàlámì, sàlámì,
sàlámì, Sàlámì.
ẹnjìníà. Bàbá rọ̀bà o. Bàbá rọ̀bà. Ó dájú ó dájú wọ̀.
Ọmọ bàbá lọ́ládé.
Bàbá rọ̀bà.
Ọmọ bàbá lọ́ládé.
Àbùsàlámì.
Ọmọ bàbá lọ́ládé.
Olórí.
Ọmọ bàbá lọ́ládé.
Ìwò yíyá náà.
Wá sọ̀rọ̀ ẹ̀ bàbá bá
Olórí ìlera àti ìyá jẹ́ mi lá.
Bàbá bá lọ́ládé.
Ọjọ́ bí ológun abẹ́lẹ́lẹ́. Àwọn rẹ̀ bí wà ó ní change lẹ́sẹ̀ rẹ̀. Ẹgbẹ́ ló wà. Ìbọn. Ìbọn change lẹ́sẹ̀ ẹgbẹ́ ló wà. Ẹbí wa ẹbí wa. Àwọn tàlá mi.
Change ẹsẹ̀ rẹ̀, change ẹsẹ̀ rẹ̀, ẹgbẹ́ ló wà, ẹgbẹ́ ló dé. Change ẹsẹ̀ rẹ̀, change ẹsẹ̀ rẹ̀, change ẹsẹ̀ rẹ̀, ẹgbẹ́ ló wà, ẹgbẹ́ ló dé. Change ẹsẹ̀ rẹ̀.
Ẹnjìníà ó ṣe kò dúpẹ́ kò tán pẹ́ dá.
I'm Mrs. Chika Iwuze. I'm from Eza Lodu village. Chioma Ejiofor Roland is my husband's cousin. So we came to honor the occasion today and to wish her the best in everything in her marital life. We are happy for her.
Yeah, I want to wish my beautiful wife, Mojisola Ohiro, and my lovely children, Aima, Imo, and Princess, all the best. We are here, live direct. Thank you so much.
Davido, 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 ọkọ̀ Chioma máa dẹ̀ǹgẹ̀ bó. Davido, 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 Davido. Adémọ́lá mo bá ròde ògbọ́n lọ. Onílé àpapàdé láwùjọ ọlọ́pàá. Onílé àpapàdé láwùjọ ọlọ́pàá. Bíbí wọn lọ́pàá níwájú pẹ̀lú olórí lẹ́gbẹ̀ẹ́. Àwọn olóyè kéékèèké kọ́lá sọ̀rọ̀ kólẹ̀. Olóríire. Bàbá. Olórí olóríire. Ibi wọn ní o, kọ́ kí bẹ́ẹ̀ lọ ní tèmi. Ọmọ ọba ní ẹ̀mí kì í àgbọ̀kìrì padà. Bíkì márùn-ún lò ó ní láti ìwádìí wáyé. In the sky, you are wonderful lady. Chioma, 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 you don't come like
You are welcome.
Chioma, you don't come.
You are welcome.
Anywhere you go to,
Anywhere you go,
anywhere you dey, Chioma, hey, you dey shine, shine, you dey shine like sun in the sky.
anywhere
You are wonderful lady. Chioma, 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 Davido, Davido, Chioma, Chioma, Davido, Chioma, Davido, Davido, Chioma, orí ìyá, Chioma,
Davido, Davido, Chioma, Chioma, Davido, Davido, Chioma, Davido, Chioma, Chioma, Davido, Davido, Davido,
Tẹnu kan ti rọ́kọ̀. Bèbí yìí lè kú o. Ó yẹ kébù. Chioma ó yẹ kébù. Chioma ó yẹ ó beautiful. Ó sexy. Ó beautiful. Ó sexy. Ó radiant. Ó sexy. Chioma gorgeous. Ayademi. Chioma. Ó beautiful. Ó beautiful. Ó sexy. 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 Ah, mọ́mí yóò apẹ́láyé, mọ́mí yóò wà jẹ́ ọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀.
Afọlójú, afọlápá kò sẹ́nu ṣẹlá, àkótó rẹ̀.
Mọ́mí yóò.
Mọ́mí yóò, àgbáyé jẹ́ ọmọ.
Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀.
Afọlójú, afọlápá kò sẹ́nu ṣẹlá, àkótó rẹ̀.
Yèyé luwa gbogbo rẹ̀ kẹ́. Yèyé luwa gbogbo rẹ̀ kẹ́ ní Ọ̀ṣun State. Màmá wa máa dẹ̀ndẹ̀ kó. Iná tí wọ́n dá.
Kìí ṣe fún ẹ rárá.
Màmá.
Wọ́n káyé mọ́kò, wọ́n fi iná sọ́kò yíká.
Màmá wa.
Àkèré wọn kò
Wọ́n náà fẹ́ finá gbé jáde ní o.
Ohun tí Olúwa sì, òun náà làwọn lẹ́yìn. Wọlé àti tí Olúwa ò fún wọn ṣe. Àyànmọ́ ògo ògùn orí.
Yèyé luwa, yèyé luwa rẹ̀. Gbogbo wọn lẹ́lẹ́ ní. Yèyé luwa. Yèyé luwa. Mo dúpẹ́ mò ń bá ròde. Olóyìnbó á pè ní thank you. Mo ní pẹ́. Gàrí rodo yọ o. Àgbélé ní ṣùgbọ́n yèyé luwa. Àgbélé rodo. Ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ lọ́kọ́ ẹ̀wọ̀ yèyé luwa ó ti jàyé ẹ̀jẹ̀jẹ̀. Mo ní gbẹ̀rẹ̀ délékè. Mọ́mí o.
Wọ́n bí òwò wọ́n jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò lè rí rẹ̀. Afọlójú, afọlápá kò sẹ́nu ṣẹlá. Àkùtù.
Mọ́mí, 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 mọ́mí o.
Babaláyé, wọ́n bí òwò àgbáyé jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí rẹ̀. Afọlójú,
Àfọlá, àhá. Ó fọwọ́ ní láṣẹ wá lọ́wọ́. Mọ́mí. Ó fowó ní láṣẹ wá lọ́wọ́.
Ó fowó ní láṣẹ wá lọ́wọ́.
Màmá Davido.
Ó fowó ní láṣẹ wá lọ́wọ́.
Ó fowó ní
Ó fowó ní láṣẹ wá lọ́wọ́.
láṣẹ wá lọ́wọ́.
Ó fowó ní láṣẹ wá lọ́wọ́.
Owó ńlá.
Ó fowó ní láṣẹ wá lọ́wọ́.
Gàrí rodo yọ̀ ó.
Ó sì ládùn tẹ́lẹ̀.
Ìwọ́n ti gbọ́ Olúwa tó wí pé fóòmù. Ilẹ̀ nira bàjẹ́ bọ́ì bọ́ì ló fi kú. Davido. Hey! Ayé lè máa wúkọ́ lásán lẹ́sẹ̀ sọ. Wọ́n lè máa pẹ̀ gan. Ayé lè máa wúkọ́ lásán. Wọ́n lè máa sọ̀tọ̀ kú sọ̀tọ̀. Daddy, my daddy, my daddy, our daddy, our daddy. Daddy Chioma.
Fine man, no pimples. Ọjọ́ gbogbo bí ọdún. Bàbá tí a máa ń ṣàjọ́ mi máa.
He's a gentleman, Bàbá is a gentleman.
He's a gentleman. Ayé la tòrò.
Ayé Ayé la tòrò.
Dádì.
Olúwa bá
Hey! Bùsọ̀ bùsọ̀. Èyíba. Èyíba. Bùsọ̀ bùsọ̀. Èyíba. Bùsọ̀ bùsọ̀ bùsọ̀. Èyíba. Bùsọ̀ bùsọ̀ bùsọ̀. Umama ìwà. Umama ìwà. Anyị kele Chineke o. Anyị kele Chineke o. Onye mebino, onye mebino, onye mebino, asị na adịla maka. Onye mebino,
Onye mebino, onye mebino, wọ́n sì lọ ìlọ màkà.
Onye bene biko, asị na adịla maka. Onye n'ụwa, asị na adịla maka. Dádì.
Onye mebino, onye mebino, onye mebino, wọ́n sì lọ ìlọ màkà.
Nsogbu. Nsogbu. Igede, igede, igede. Nsọ. Nsogbu. Iyimba. Nsogbu. Iyimba. Nsogbu. Iyimba. Rolandi. Èjì ọ̀pọ̀. Rolandi. Èjì ọ̀fọ̀. Ọ̀tọ̀rí fọ́nà. Èjì ọ̀fọ̀. Fine man no peoples. Èjì ọ̀fọ̀. Rolandi. Original. Èjì ọ̀fọ̀. Ọjọ́ gbogbo bí ọdún. Roland. Èjì ọ̀fọ̀. Roland, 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 Èjì ọ̀fọ̀, Roland, èjì ọ̀fọ̀, Roland, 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 èjì ọ̀fọ̀, Roland, ọkọ̀ ní fọ́nà, Roland, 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 èjì ọ̀fọ̀, Roland, Roland, Roland. Ẹ bá mi kí lè ọ̀fọ̀.
Keep up the love. You can see that they both love each other. They should keep it up.
Ó tún wọlé dé. Obi Cubana. Obi Cubana. Obi Cubana. Fine baby. Obi Cubana. Káyé má pa ẹ́. Òbí mi o. Òbí mi o. Òbí mi o. Obi Cubana. Ọmọ yẹyẹ. Obi Cubana. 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 Aha! Obi Cubana. Obi Cubana. Káyé má pa ẹ́. Àrùn ní ti òbí. Onígun lọ́mọdé. Kọ̀sán ní dàgbàríyá o. Ṣípì Obi Cubana. Ṣípì Obi Cubana. Olùdé Ṣípì Obi Cubana. Àwọn yìí fọ́tà mi lára. Ṣípì Obi Cubana. Àwọn ṣípì kò. Ṣípì Obi Cubana. Ire ní tèmi ti yẹ. Ṣípì Obi Cubana. Ire nílẹ̀ ire ní òde. Ṣípì Obi Cubana. Ṣípì máa gbẹgbẹ pò. Ṣípì Obi Cubana. Ire ní tèmi ti yẹ. Ṣípì Obi Cubana. Àwọn kan tí mo ní ràtàtà. Ṣípọ̀pá gbogbo Ọ̀ṣun State lójoojú. Ọmọ gbogbo bí ọdún lọ rárá. Má ti Kò ire ní tèmi tìyẹ. Àwọn ọ̀rọ̀ bí mi rà tàtà, òbí ò. Ṣóòtúndé, òbí tó bá ta. Ṣóòtúndé, ìyẹn táwa yẹ sọ̀rọ̀, owó sí láyé, lọ́lọ́run sọ̀rọ̀ yẹ padà, owó máa pọ̀. Obi Cubana is a gentleman. Obi Cubana is a gentleman. Never mind be a evil. Ṣípì ayé àtòrò lọ. Obi Cubana, Obi Cubana, Obi, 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 Obi. Ẹ̀rí ìgbọ́ Obi Cubana. Mẹ́ta ló wà lọ́jọ́ kọjọ́. Obi Cubana is a gentleman. Àwọn kan ní ìwé ọjà tẹ̀. Àwọn iṣẹ́ kan fà tó kúrọ̀ sí. Alówó má fi ṣègbéraga. Zata. Òní mi bàlẹ́ iye o. Àwọn onímọ̀ ìrọ̀ lọ́la. Orí ẹ̀. Orí ẹ̀. Àbúrò bẹ̀rẹ̀ yẹ. Santa máa dẹ́gbẹ́ fún àwọn kàzímù ní ti kan lára. Síbọ̀tà ẹni tí Adélékè rí tó ní màmá mi fojú bàbá bí. Ojú àgáńtẹ́. Kàzím ni mò ń wí. Ire nílé ire màdé lóde. Sí bàtà sí bàtà. Ọkọ̀ dókítà rẹ̀ nílẹ̀ yẹ Baliki. Ọmọ wọn nígboro Ìbàdàn tí ló tún pọ̀. A ti bá wọn dé Ìbàdàn sẹ́. A ti bá wọn dé Ìbàdàn. Òkè náà. Ẹ̀ka tẹ̀lé mi kalẹ̀ o. Nílé tàbí mi sí pọ́sà. Èyí wọnú lè yí pọ̀ lọ́kùnrin rẹ̀ nìkan. Bọ́mọdé máa lówó.
Ẹjẹ́ àpọ̀lọ́ ó ṣàgbàlagbà ẹjẹ́ àpọ̀ ìbí rẹ̀. Bọ́mọdé máa lówó lọ́wọ́ ẹjẹ́ àpọ̀lọ́ ó ṣàgbàlagbà ẹjẹ́ àpọ̀ ìbí rẹ̀.
Ìwà rẹ̀ tí ó Zlatan. Zlatan. Kẹ̀lùkè, àwọn kẹ̀lùkè. Zlatan. Zlatan. Ọba nínú ilé fine boy. Zlatan. Ọ̀rọ̀ kìí. Manenge bo. Zlatan ìbílẹ̀. Ìbílẹ̀. Zlatan.
Ìbílẹ̀. Ìbílẹ̀. Àwọn Peter mi rà dáadáa is wà. Aládìíṣòkò rẹ̀ tó jọ mí. Lẹ́yìn kò táwọn pẹ̀lú kìí ṣe rárá. Nígbà ó lè ó lè ó lè ó tà ó lè ó lè ó lè ìta ó lè ó lè ó lè ìta ó lè. Àwọn sàtàn ìbílẹ̀. Ó lè ó lè ó lè ìta ó lè ó lè ó lè ìta ó lè. Ìrìnnì lóde ìfọ̀. Zlatan ń bá bẹ́ẹ̀. Zlatan ń bá bẹ́ẹ̀. Ọmọ kan jíra lárọ̀ ọmọ bàbá mi, èyí wọnú lè yí mi ti kára rárá, ọmọ dára ló dẹjọ́. Má kánjú o, ọmọ bàbá wa tó níbẹ̀ tó rọrùn rárá. Lẹ́lẹ́rìí sí bàbá ọmọ. Nítorí tí rògbò rẹ̀ nínú ayé mi, bàjọ́ báyọ̀ bára bàbá fún ọ. Torí gbogbo yín mo kí n ò máa lólòdì kan o. Àkúnlẹ̀yọ̀ òun làdáyé bá. Ọdẹ ilé ayé ọjà ìtọ̀nà owó. Òwú kì í la ìdúró olóko. Bọ̀já ti yá iṣẹ́ yá bí wẹ́rẹ́wẹ́rẹ́. Bọ̀já tọ̀gẹ̀dẹ̀ ó lè gbẹ̀mí lọ́rùn. Bọ̀já ti tẹ̀. Ohun tí o bá ṣe òun láyé máa bá. Ọ̀rọ̀ tí o bá ti sọ òun láyé ojú ló bí ẹ fi lókè kì í ta lójú àmọ́ ayé ò bá fẹ́ ó sì máa fẹ́ sáyé. Adélékè pè wá o.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.